Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti ìsojú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó sọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Èkó ti ń dúnkokò àti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì látàrí owó àjẹ́lẹ̀ tí wọ́n san fún wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ ètò tuntun lórí àtiyan ọba aládé yan Aláàfin Ọ̀yọ́. Àwọn mẹ́ta ti gbẹ́mìí mì látàrí ilé kan tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Arákùnrin kan ni wọ́n ti sọ sí ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Akwa Ibom látàrí bí ó ṣe ń náwó náírà. Àwọn mẹ́ta ni wọ́n ti rí ẹ̀wọ̀n rí nígbà tí wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú arábìnrin ìyàwólé kan ní ìlú Kìbí. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó yan dókítà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pe ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀hún náà láti san owó àjẹ́lẹ̀ wọn eléyìí tí wọ́n jẹ àwọn oníṣègùn òyìnbó ọ̀hún náà, bí ò bá ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa gbáradì sílẹ̀ fún ìyanṣẹ́lódì wọn. Àtẹ̀jáde eléyìí tí alága fún ẹgbẹ́ ọ̀hún náà yan Dókítà Moruf Abdulsalamu tó bọ̀wọ́lù ní ọjọ́rú Wednesday àná yìí, òun náà ni ó ń sọ wípé kí wọ́n tẹpẹlẹ mọ́ àti gbé ìgbésẹ̀ lórí ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó là kalẹ̀ fún wọn láti sanwó àjẹ́lẹ̀ wọn láti oṣù kejì ọdún 2023. Àwọn owó tí wọ́n ti jẹ tí wọ́n ti san wọ́n, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ owó àjẹmọ́nú ilé tí ó ti jẹ́ kí wọ́n san fún wọn tí àwọn ikọ̀ ẹgbẹ́ wọn tí wọ́n ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ òun náà tí wọ́n ti gbà tí ìpínlẹ̀ Èkìtì, Delta, Ebonyi, Rivers, Katsina tó sì san títa àwọn òṣìṣẹ́ wọn, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Èkó tí wọ́n kọ̀ tí wọ́n ti gbà títọ̀dọ̀ tiwọn. Ìgbésẹ̀ tuntun láti yan kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ní ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́rú Wednesday àná. Ilé náà ni ó ń wáyé lẹ́yìn làásìgbò ilé tí ó ti kọ́kọ́ wáyé lórí bí wọ́n ṣe ń gbìyànjú àti yan ọba tuntun lẹ́yìn ìgbà tí kábíyèsí ọba aládé aláyélúwà ọ̀hún náà, Ọba Lámídì Adéyẹmí, tó papòdà lọ́jọ́ kejì oṣù kẹrin ọdún 2022. Láti ìgbà òun náà ni orí àpèrè òun náà ló ti ṣòfò. Èyí náà ló fi mú tí wọ́n gbéra wọn lọ sílé ẹjọ́ lórí bí wọ́n ṣe ń gbìyànjú àti yan ọba tuntun náà. Àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ tí wọ́n mọ̀ sí Ọ̀yọ́ Mèsì òun náà ni wọ́n gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà, Gómìnà Ṣèyí Mákindé, láti má kọ ọmọọba Lùkùmọ́nù Gbadégẹṣin eléyìí tí wọ́n sọ pé wọ́n yàn ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2023 nínú ìpàdé wọn. Eléyìí náà ló ń jẹyọ lórí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tuntun lọ láti ọwọ́ àwọn Ọ̀yọ́mèsì ọ̀hún náà àti gómìnà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, tí wọ́n sì tún ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oyè jíjẹ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ yan Adémọ́lá Òjó lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ lórí àtìyàn ọba aládé tuntun náà. Iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìpínlẹ̀ Èkó lónìí ọjọ́bọ̀ Thursday ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé ilé kan tó dà wó lulẹ̀ ní agbègbè Arówójọbẹ̀ Estate ní Maryland ní ìpínlẹ̀ Èkó náà ló ti gbẹ̀mí lẹ́nu àwọn òṣìṣẹ́ mẹ́ta tí ń ṣiṣẹ́ níbẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹ̀ka ọ̀hún náà, ìyẹn Ọ̀mọ̀wé Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntolú, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó jẹ́ kó di mọ̀ fáwọn akọ̀ròyìn, tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ojúlé 13 òpópónà Wilson Mba, Àrówójọbẹ̀ Estate ní Maryland, tó sì sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà ni wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n gbé òkú wọn jáde nínú ilé ọ̀hún tí ó dà wó lulẹ̀ níbi kan bíi aago 4 òru òun lọ́ọ́lù.
Ọkùnrin kan òun náà ni àwọn àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọ̀kùmọ̀ yan àjọ EFCC ẹ̀ka ti Akwa Ibom ni wọ́n ti gbé lọ sílé ẹjọ́ tí wọ́n sì ti sọ sí ẹ̀wọ̀n tí orúkọ rẹ̀ ń jẹ́ Etwezen Stephen ni wọ́n ti gbé látàrí bí ó ṣe ń náwó náírà ní ìná àpà. Adájọ́ Ma Oyetẹnu òun náà tó jókòó lórí ètò ìdájọ́ òun náà tó jẹ́ nílé ẹjọ́ tó jẹ́ tìjọba àpapọ̀ tí ń bẹ ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ló gbé ìdájọ́ òun náà kalẹ̀ nínú àtẹ̀jáde tó jẹ́ kó di mímọ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X ní ọjọ́rú Wednesday. Stephen ni wọ́n gbé wá ní ọjọ́ 19 oṣù tí a wà nínú rẹ̀ yìí ọdún 2024 lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan wípé ó ṣòwò náírà ní ló ṣe kúmọkùmọ èyí tó tàpá sí òfin ti olú-ilé ìfowópamọ́ ilé wa yún CBN, gẹ́gẹ́ bí àtẹ̀jáde rẹ̀ ilé tí wọ́n kà sí létí ìgbọ́n tí wọ́n sì wọ́ wá sí ilé ẹjọ́ ọ̀hún náà ni wọ́n sì dá lẹ́bi ẹ̀sùn ọ̀hún. Àwọn ọkùnrin gidigba mẹ́ta kan tí orúkọ wọn jẹ́ Amiru Sani, Aliyu Umaru, Bashir Daino tí wọ́n wá láti abúlé Wararin Zarumawa lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday náà ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n gbére ní ìlú Kebbi ní ilé ẹjọ́ tó jẹ́ ti ìpínlẹ̀ Kebbi ọ̀hún náà. Adájọ́ Shamsuddin Jafaru òun náà ni ó fi ló sọ wọ́n sí ẹ̀wọ̀n gbére ọ̀hún náà lẹ́yìn ìgbà tí wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ẹni ọdún 18 kan tó tún jẹ́ ìyàwó ilé. Gẹ́gẹ́ bí ẹjọ́ ọ̀hún náà tó gbé wá síwájú ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fi kàn wọ́n, ẹ̀sùn ọ̀daràn àti ẹ̀sùn ìfipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú obìnrin ọ̀hún náà. Ilé ẹjọ́ ọ̀hún náà tí ó gbọ́ ọ̀rọ̀ náà nígbà tí wọ́n hùwà láabi ọ̀hún náà ní abúlé Wararin Zarumawa tó wà níjọba ìbílẹ̀ Gwandu ní ìpínlẹ̀ ọ̀hún náà, gẹ́gẹ́ bí ẹni tí ó wọ́ wọn wá sílé ẹjọ́ yan Farida Muhammad tí ó ti mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà wá sílé ẹjọ́ tó sì fi ẹ̀sùn ọ̀hún náà kàn wọ́n pé wọ́n hùwà láabi wọn lásìkò ìgbà tí arábìnrin ọ̀hún náà tó ń sùn náà ni wọ́n sọ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n tí wọ́n sì sọ wọ́n sí ẹ̀wọ̀n gbére. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà oníjọba lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àtètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22 yóò ṣe é ṣe o. Ẹ má gbàgbé láti máa bá wa ṣíà rẹ̀ òdìlé kòdòkò fún ẹ̀yin tẹ̀ nílò láti bá wa sọ̀kan tàbí ìkejì. Ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn wọn náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.